Èyí tí Sunday tún ṣe òun la mú wá fún yín lálẹ́ yìí o. Ó ti lọ rèé, ó ti gba àwọn kan lẹ̀ ní Niger State o, àtìyá àtọmọ tí wọ́n gbé láti bí oṣù 11. Èèyàn ará oríire l'Ógbómọ̀ṣọ́ o, ẹ máa pẹ́ nam. Ẹ gbúrò àwọn èèyàn yín láìpẹ́ yìí lágbára Ọlọ́run Ẹlẹ́dàá. Bóyá kí n tó ṣètò ọjọ́ 8, ẹ ti gbúrò, á ti gbúrò àwọn èèyàn yín.
Ìbà Ọlọ́run, ìbà èèyàn o.
Àwọn tí wọ́n kọ́ ní ṣọ́ọ̀ṣì ní Ìlọrin, ní ṣọ́ọ̀ṣì Oníyọ̀ nílọrin ní Kwara State, wọ́n ti gbogbo wọn, wọ́n ti gbà wọ́n o.
Kìnìún jẹun.
Ẹ̀ wá nírú ẹkùn ń ṣiṣẹ́ àbí ò ṣiṣẹ́?
Jẹun sójú bàbá lọ.
Ó flush gbogbo inú gbó lókè ọdẹ, gbogbo bí wọ́n kó àwọn èèyàn tí wọ́n gbà níbẹ̀.
Ni wọ́n bẹ̀.
Gbogbo àwọn tí wọ́n gbà láti 67 days, tọ́lọ́pàá ṣe ṣe ṣe, tí sọ́jà ṣe ṣe ṣe, tí wọ́n ò rí wọn gbà.
Ẹ ṣe lẹ́gbẹ̀jì mo ní.
Wọ́n ti gbà wọ́n o.
Ìgbà lẹ́nu
Wọ́n ti jáde, wọ́n ti wálé o.
lójú omi o. Àwo lẹ́nu.
Ẹ̀yin ará ìpínlẹ̀ Ọ̀yọ́ o, ẹni nam. Ẹ̀yin ará oríire l'Ógbómọ̀ṣọ́ o, ẹ pé nam.
Mo jẹnu.
Ẹ̀yin ará Yáwọ́tà o, lágbára Ọlọ́run, ẹ gbúrò àwọn èèyàn yín láìpẹ́ yìí.
Àtàyè.
Ẹ gbúrò àwọn èèyàn yín láìpẹ́ yìí.
Ṣe mi mo.
Bóyá kó tó dijọ́ 8 tí ń ṣètò yìí,
Ayé máa
tá a sì máa wá bára wa yọ̀mùkúmù kẹ́ńjọ́ 8 Sunday.
Ayé.
Ọlọ́run ó jò ó rí bẹ́ẹ̀, Ọlọ́run ó gbà bẹ́ẹ̀. Sunday Igboho kì í ṣe local champion mọ́ o. Tá a bá sì ń sọ̀rọ̀ nípa wípé ẹni tíjọba Nàìjíríà tí wọ́n lù lóǹtẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ó ti wọnú igbó, wọ́n ti dé Niger. Kódà igbó oríire ni wọ́n gbà dé Niger State. Kódà ó tú obìnrin kan tí wọ́n ti gbé láti bí oṣù 11 àti ọmọ rẹ̀ lẹ̀. Ó gbà wọ́n lọ́wọ́ àwọn bandits, wọ́n sì dojú ìjà kọra wọn ní Niger State. Kẹ́ ẹ lè mọ̀ pé bí yìí nìkan kọ́ o, ó ń lé wọn, rọ́ wọn lọ wájú ni. Ọ̀rọ̀ Sunday Igboho ó dàbí ilé tí ń jó. Bọ́ bá ti jó dé stage ibì kan, ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ní panápaná ọmọ ṣéèfù. Ọ̀rọ̀ eléyìí ti kọjá bẹ́ẹ̀. Kí ló wá mú mi gbé fọ́tò Ìbà Gani Adams? Kí ló wá mú mi gbé sórí ètò mi lálẹ́ yìí? Ó ní tọkùnrin kan tí ò ní láárí báyìí, ọkùnrin kan bóra jẹ̀bi tó nígò lójú báyìí, tó lè lórí láyà, tó lè mọ́ lanu gbàgà bíi pàkúté Ọlọ́run, kó sì mọ́ bú mi, ọ́dàkọ̀ mi lórí ètò ẹ̀.
Nínú ayé Nàìjíríà ní ìjọba tó lù.
Ẹ̀ṣẹ̀ kí ni mo ṣẹ̀?
Nínú ẹ̀.
Èmi kì í ṣe blogger, mi ò sì ẹ́fà fi Gani Adams, mi ò fi wé Sunday Igboho rí. Ìbà Gani Adams, gbogbo wa la mọ̀ pé oyè tí ń bẹ lórí Ìbà Gani Adams kì í ṣòye kékeré, Ààrẹ Ọ̀nà Kakanfò ni. Lọ́jọ́ orí, Gani Adams ju Sunday Igboho lọ. Nípa àjàǹjàǹgbara, Gani Adams ti bẹ̀rẹ̀ tipẹ́. Mi ò fi wọ́n wéra wọn rí, mi ò sì compare àwọn síra wọn rí. Ntọ́jà ń gbé fọ́tò Ìbà Gani Adams sórí àwòrán mi ni pé ọkùnrin yẹn fẹ́ gbé mi kọlu Ìbà Gani Adams, kò sì mọ ibi tẹ̀mí àti Gani Adams ti tá a ti mọ́ra.
Àyọ̀mọ́ oníkàlùkù tẹ̀lé wa wá sáyé ní o.
Wọ́n fẹ́ gbé mi kọlu Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣùgbọ́n mi ò ní í ṣe bẹ́ẹ̀. Bínú bá bí abiyamọ, tí abiyamọ bá gbé ọmọ rẹ̀ sínú èrùn, bínú èrùn bá rọ̀, inú abiyamọ kì í rọ̀. Bínú abiyamọ bá rọ̀, inú èrùn tó ti wọlé sétí símú ò ní rọ̀.
Ọmọ Kọ́hìndé lè jẹ́ ẹnjìníà tó jẹ́ tẹ́ tírẹ́dà lè táyé ń ṣe.
Mo fetí ara mi gbọ́ ní nǹkan bí oṣù 6 bóṣù 7 sẹ́yìn
Ọmọ Kọ́hìndé ó dìde
tí bá Gani Adams jáde, tí ń pèjọba, tí ń pe gọ́fúnà, tí ń pe gbá, tí ń pàwó,
Ọmọ kan náà dàbí wọ́n mú àyànmọ́ onítàgé tó wà.
Tó sì ń kìlọ̀ fún wọn wípé àwọn bandits.
Àwọn agbésùnmọ̀mí wọ́n ti gba gbogbo ilẹ̀ Yorùbá tó, kódà ó sọ pé wọ́n dé òkè òkun. Olódùmarè ọgbọ́n o, Olódùmarè agọ̀tún atẹ́rílẹ́gẹ́lẹ́gẹ́ sagbèjì omi. Mi ò fi pọ́n Ìbà Gani Adams lé. Ó ní fact and information lọ́wọ́, highly intelligent. Ntọ́kù fún ibà ni láti rí àwọn èèyàn gidi tí wọ́n wà pẹ̀lú wọn. Irú ọkùnrin hágàgà tó fi gòójú tó bóra jẹ̀bi tí ń kó ka ẹsẹ̀ pẹ́pẹ́yẹ sọ́wọ́ yẹn, irú rẹ̀ kò yẹ wọ́n máa rí wọn pẹ̀lú Ìbà Gani Adams. Ọ̀mọ̀wé ní Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ọ̀mọ̀wé ni. Abẹ́ẹ̀kan ń fojú Ààrẹ Ọ̀nà Kakanfò lásán wò, ó lè wa bàálù. Ẹ̀kọ́ nípa aviation, ká wa bàálù òfurufú, ẹ̀kọ́ ìjìnlẹ̀ nípa ẹ̀ Gani Adams kọ́, ó sì lè wa bàálù. Tí èèyàn bá wá nímọ̀ débẹ̀ yẹn, ó dẹ̀ mature, kì í fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ẹni bọ́lá tí ara àwọn gàgà yìí tí wọ́n ń pa wọ́n ń sojú yìí, àwọn míì ń sọ̀rọ̀ dáadáa o nínú àwọn ọmọ Oòduà tí wọ́n jáde tí wọ́n ń sọ̀rọ̀. Kò sí ní tó burú nínú kẹ́yìn olóyè sẹ́ni tó bá jẹ́ aṣíwájú èèyàn. 100% loyalty la máa ń gbọ́, àìgbọ́ 99. Kò sí ní tí wọ́n ń pè 99% loyalty. Èmi ò bú ẹni tó bá loyal sí leader ẹ̀, ṣùgbọ́n tèmi tó mú mọ́ ṣe jẹ́ kí ni tèmi? Níbo ló ti gbọ́ tí mo kàn Gani Adams lábùkù? Níbo ló ti gbọ́ tí mo fòun àti ẹ̀yìn Sunday Igboho wéra wọn? Sunday Igboho ọ̀tọ̀, Gani Adams ibà Ààrẹ Ọ̀nà Kakanfò ọ̀tọ̀, Oòduà ọ̀tọ̀, ìrú ẹkùn ọ̀tọ̀. Kí wàá ní tèmi tó mú mọ́? Ó sì lórí láyà, ó sì dá akọ mi. Bẹ́ẹ̀ lẹ́nu rẹ̀ ń hó kusukusu bí ọṣẹ nínú fídíò títí ń sọ̀rọ̀. Ẹ kìlọ̀ fún dáadáa, èmi kì í sọmọ kékeré o. Nínú ọ̀rọ̀ rádáadáa tó sọ ni pé
Ṣùgbọ́n kí ní kan lọ.
Alàgbà Kọ́lá Olóòtú, oníjẹkújẹ ni yín.
Èèyàn dúdú a kì í gbà.
Ìran bàbá ńlá ẹnìkan ò lè fọ́ sọ̀yà pé màá tọrọ owó léèwọ̀n rí. Níjọ́ mo ti mọ bá Gani Adams, mi tọrọ owó lọ́wọ́ rẹ̀ rí.
Ọmọ ìbùnú wa
N ò sì béèrè nǹkan kan ìrànlọ́wọ́ kankan lọ́wọ́ ẹnìkan rí àfọlọ́hún.
lè gbó.
Àkínní yá aṣọ mi dòńjẹkújẹ, ṣé mo kọ proposal pé ẹ wá fún un lówó ni?
Ọlọ́run gbé dáadé.
Nígbà bá Gani Adams tí wọ́n gbọ́ tí wọ́n sọ̀rọ̀ lórí rédíò, wọ́n á pè mí. Wọ́n mọ ní nọ́mbà mi wà lọ́wọ́ wọn, direct number mi wà lọ́wọ́ ọba.
Nàìjíríà wá.
Ààrẹ Ọ̀nà Kakanfò ó ní direct number mi lọ́wọ́, mo ní direct number tó yẹ pé àwọn ni ó gbé lọ́wọ́.
Ẹ̀kọ́ sọ wá.
Nígbà wọ́n fẹ́ ṣèkéde tí wọ́n fẹ́ máa sọ̀rọ̀, bí wọ́n bá rántí tí wọ́n pè mí ń jọ́ náà.
Pé ilé òdì kú sọ́sọ́ o.
Àwa ó dùn ó á sọ. Sunday a máa pè mí lóru, a máa pè mí láàárọ̀, a máa pè mí lálẹ́. Sẹ́ńtì ọ̀wá pè mí, èmi èé yọjú sọ̀rọ̀ tí wọn ò bá pè mí sí. Tí ọ̀rọ̀ yẹn wá tà nígbà tí wọn ò gbé lọ channel tó yẹ kí àwọn èèyàn ti gbọ́.
Tó fi ń gbìn ju tó fi ń gbìn ráìsì.
Ẹ fẹ́ sọ̀rọ̀ fún grassroots, ẹ ń lọ bá àwọn corporate body, àwọn alákọ̀wé, àwọn jẹ́nsí, ẹ̀ ń gbé lọ́dọ̀ wọn.
Táwa náà ó.
Ṣé bí ọmọ náà là á rán sí náà, ẹni tó bá jẹ́ grassroots là á rán sí grassroots.
Ìgbà yìí tọ́kọ̀ ò bá bì í.
Irú wa lẹ́ẹ̀kẹ́ sí pé ẹ rí nǹkan báyìí, èmi gbọ́ ńjọ́ náà, mo fọba tó ní mí búra.
Ìyá wa
Ìsọ nǹkan kan ni mo fọ́ lẹ́rán ni, torí pé ọ̀rọ̀ tí wọn ò bá pè mí sí mi èyí dá sí.
Lòun bá gbọ́ ẹ láti rí.
Ọkùnrin abúrajẹ̀bí yẹn, ẹ kìlọ̀ fún dáadáa o, gbogbo ẹ̀yin Oòduà.
Àtọ́jú.
Kò image ẹ̀ ọ̀dà fún Gani Adams, kò dáa láti máa represent image Oòduà.
Máa wúlò dídájú fẹ́ni tó ń gbé wá gbẹ́ni jẹ́ o.
Tó o bá rí Gani Adams, tó o bá pàdé ẹ̀ níbi ní àárín bóyá orí níbìkan, orí rẹ̀ ó wù, inú rẹ̀ ó dùn pọ̀ ọ̀rọ̀ ọmọ Yorùbá àtàtà.
Lówó.
Àwọn tí ń guard Gani Adams bíi DSS ni wọ́n, suit ni wọ́n máa ń wọ̀.
Kò sọ pé fún
Ìbòlẹ̀ tí a rí olóòka kú sanrin tí wọ́n ń hó lẹ́nu kusukusu bí ọ̀sẹ̀.
Pẹ́ fún wa ìlú ọba lọ́la o.
Olúgbòhùn tí ó jẹ́ Olúgbòhùn Àjàgbòhùn.
Ẹni tó bá kù díẹ̀ fún.
Kábíyèsí ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí.
Ajá ẹni máa fi.
Olúgbòhùn tí ó jẹ́, èèyàn gbọ́dọ̀ fi kanu, èèyàn gbọ́dọ̀ fọ́ kàn ọ́ tàdímọ́yìn sọ̀hún kẹ̀kẹ̀kẹ̀ ẹnu mi àgòyà.
Mẹ́tọ́rí kọ́ máa kọ́lé.
Wà ń kẹsẹ̀ dúdú jẹ́, wà ń hó lẹ́nu bí ọ̀sẹ̀.
Mẹ́tọ́rí kò bá tẹni kejì.
Wà ń gbáwọn èèyàn ṣépè. Ó mọ̀ pé gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ yẹn pátápátá, bí ìgbà tó ń create sympathy fún ẹ̀yìn Sunday Igboho ni.
Àmọ́ bá fún ọdún.
Àwọn tí ò nífẹ̀ẹ́ rẹ̀ tẹ́lẹ̀, lẹ́nu ìgbà tẹ́ ń gbé ṣépè, tẹ́ ń ṣe gbogbo bó ṣe ń ṣeun, ọ wà lára àwọn tó jẹ́ kí attention àwọn èèyàn kan pay attention sí Sunday. Ń ló tún lọ tó tún lọ mú èèyàn wá láti Niger State tó tú àwọn èèyàn lẹ̀ o. Wọ́n bá sì rú ọ lójú, lọ General Hospital ń gbòó ọ̀rẹ́ ìyá tí wọ́n gbà á lẹ̀, ìyá táwọn ti gbé látòṣù 11 àtọmọ ẹ̀. Eléyìí kọjá fíìmù inú igbó, eléyìí kọjá content.
Amẹ́ríkà tí mo rè ó jẹ́ mi lójú. Èmi pẹ̀lú Buhari ọmọ ọlọ́ọ̀tún.
Ibà Gani Adams mọ̀ mí, mọ́ mọ́ bá Gani Adams.
Àwọn ṣeré dé Ọ̀làǹdó.
Mi ò sì ní kọlù láéláé, toróyè tó gbèrú oyè ńlá ni.
Gbogbo èrò tó gbé
Torí mọ́gàjí ìlú ni mí.
Amẹ́ríkà.
Ibà Gani Adams tún súnmọ́ àwọn onítùjú mi dáadáa nìbàdàn. Lára wọn ní Ìgè Akeem.
Ọ̀làǹdó ènìyàn kù kan.
Mi ò ní torí eléyìí kọlù bá Gani Adams.
Lájọjà
Bí n ro gbogbo ẹ̀ máa ń ro níbi tẹ́mi àti bá Gani Adams tá a ti jọ jókòó kàn ẹ̀.
kọ́ndíṣìnì wọn. Síbẹ̀ ló lè sọ.
O ò lè débẹ̀ tó fi kú.
Ọkọ̀ ojú omi.
Ọkùnrin tó ń sọ̀rọ̀ yẹn tí ń bú mi yẹn kò lè débẹ̀ tí ó fi kú, tí ó fi jáde láyé, kò lè débẹ̀.
Wọ́n sọ pé káwa ẹ̀.
Níbo ni wọ́n wà ńjọ́ náà tẹ́mi àti Gani Adams àti ọba aládé 16 ilẹ̀ Yorùbá tá a jọ jókòó ńbẹ̀?
Fífì kí wọ́n tó pa náà ń bọ̀.
Níbo lọ wà?
Wọ́n lé lórí wọ́n.
Ọkùnrin náà bàjẹ́ o.
Sọ tí wọ́n tó pa náà. Bíríkà Àyìndé pẹ̀lú ọmọ ọlọ́ọ̀tún.
Mi ò ní kọlu Gani Adams nítorí wípé àṣẹ òòṣà ń bẹ lára rẹ̀.
Ń gbọ́ welcome to ẹ̀. Ọ̀run. Ohun tó yìnbọn bá ṣe. Sọ́dọ̀ yìí.
Èé ṣe tó jẹ́ ó rí bẹ́ẹ̀?
Ọbẹ̀ ìjẹ́jì.
Ti bẹ̀rù kọ́ o.
Tẹ́ni ẹ fẹ́ fi gẹ̀ẹ́gì àràbà ṣubú lóko. Yẹ̀yẹ́ bá ń ta omi tí gbà gbókú tó rẹ̀ gbà. Bápẹ̀rẹ̀ ló.
Kìí ṣe ti bẹ̀rù kọ́ o, ti jáyà kọ́ o.
Òbí àyà bínú.
Nǹkan mẹ́ta ni ò ní jẹ́ ń kọlu Gani Adams. Mi ò ní kọlu Gani Adams nítorí oyè tó gbé lórí, Ààrẹ Ọ̀nà Kakanfò, torí pé mi náà fẹ́ jolúbàdàn, mo sì fẹ́ jọba láyé mi.
Iwájú lọ́pẹ́ bìtì.
Mi ò sì ní fojú ọlá gbolẹ̀.
Iwájú lọ́lọ́.
Mo sì mọ wàhálà téèyàn máa ṣe kó tó mú òkè gùn. Èmi ò ní fẹ́ kẹ́ni tó bá gòkè ọjà bọ́.
Ẹ máa wo bẹ́ẹ̀ o, ẹ máa wo bẹ́ẹ̀.
Èyí tó tún dàbí rẹ̀, òòṣà ọ̀sẹ̀ ìmọ̀gbó ò ní jẹ́ ń kọlù.
Tónítóní.
Bàbá arúgbó ọmọ ọmọ wa gbà kò ní jẹ́ ń kọlù Gani Adams. Ìyá mi ò ní jẹ́ ń kọlù.
Wọ́n ní
Ajíbọ́lá ẹ̀dán tó tó fún kò ní jẹ́ ń kọlù.
gbogbo ọmọdé pẹ̀lú ra.
Àjọ jẹ lórí eréwé, àjọ rìn lórí mọ̀, àjọ daṣọ olóòwe ń wèrè bora. Ọmọ èké lọkùnrin tí ń sọ̀rọ̀ ohun àgbà ọ̀kọ́gbọ́n.
Títí lọ fi dé ìlú rọ.
Gbogbo ń tẹ̀yìn fi dáyà ajá àyàn láyé lọ́lọ́run ti ní kí n jù lọ kí n tó jẹ oyè mọ́gàjì.
Bọ́mọdé bá
Nígbà mo tún wá jẹ mọ́gàjì tá 42 ọdún ní tí mo ti ń sọ̀rọ̀ lórí rédíò, gbígbín ọ̀bá máa jẹ kò ní ti kú jù.
Máa wí. Sunny Adé.
Irú mi lèèyàn máa fi òkà ẹsẹ̀ pẹ́pẹ́yẹ dẹ́rù bà, ènìyàn máa pé kinní kankan. Àwa la
Àgbà ló ń fẹ́ ti Sunny Adé.
Aṣọ funfun ní Gani Adams wọ̀, ẹ má da epo sí o. Bí wọ́n ṣe ń drag Gani Adams, ó ń bà mí lọ́kàn jẹ́, inú mi ò sì dùn torí pé mo mọ tí wọ́n á pè ní, mo mọ tí wọ́n á pè lólórí.
Èdùmàrè.
Àwọn ọmọ tó wà lórí kíní fóònù tá à ń gbé lọ́wọ́, àwọn ọmọ jẹ́nsí, àwọn ọ̀dà nǹkan kan mọ́ o. Èmi ò sì sí Nàìjíríà nu wọn yọ kàn máa fáyà lọ́ntì ẹni.
Fẹ́ ti Sunny Adé.
Ẹ̀yin tẹ́ ẹ jó Oòduà, ẹ̀yin tẹ́ ẹ ní làákàyè, ẹ̀yin tẹ́ ẹ lọ́gbọ́n, tẹ́ ẹ ní làákàyè ní Oòduà.
Nínú ilé.
Ẹ kìlọ̀ fọkùnrin wo, ẹ sì yọ kúrò níbi tí ó ti mọ̀ pé òun ń sojú Gani Adams.
Tàbí láwùjọ. Èdùmàrè má jọ.
Kí ni ti Sunday tó ń bú? Ẹ̀yin náà ẹ ṣe tiyín. Inú gbọ́pọ̀ ńlẹ̀ bóun ṣe wọnú igbó tí ń lọ Niger, ẹ̀yin náà korí bọ́gbọ́ ẹ̀ mọ́ lọ Èkìtì. Ẹ mọ́ gbanú igbó látòrí rẹ̀, ẹ gbabẹ̀, ẹ mọ́ gbabẹ̀ lọ Èkìtì.
Ẹ ṣé, mo dúpẹ́, mo tọ́.
Igbó ń bẹ lákùrẹ́, igbó ń bẹ lẹ́kìtì, igbó ń bẹ lọ́wọ́, ẹ máa ń lọ ọbẹ̀.
Lórí tí ò dúpẹ́ bí ọlá.
Kóbìnrin ó réjò kọkùnrin ó pa àníkẹ́jọ ọmọ ti lọ.
Ìlú tí ó ní.
Ebi gbogbo wa lẹ̀ ń protect.
Ẹni tí ò lówó.
Sunday ó sọ fún yín tẹ́ ẹ bá bí léèrè. Sunday Igboho, mo fi ọba tó ní ẹ̀mí mi búra.
Bí àṣà rẹ̀. Wàláì tàláì súnmọ́bìláì. Mo fi Ifá Olókun Àjàgùnmọ̀lẹ̀ mo fi búra. Ẹlẹ́rìí ìpín. Mo fi Ògún búra lákàáyọ̀ ọ̀sìn mọ́lẹ̀.
Ó yẹ ká máa fi yé wọn wípé
Èmi èé béèrè owó lọ́wọ́ èèyàn o.
Wọ́n fẹ́.
Gbàrà tí wọ́n gbẹ́sẹ̀ kúrò lórí àkáǹtì Sunday Igboho. Bí n bá jẹ́ number 1, n lè tó number 3 àbí number 4 èèyàn tó pè kó tó pè mí. Lálẹ́ ẹjọ́ tó pè mí pé bọ̀dá mi, àdúrà yín ti gbà o. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o, wọ́n ti sí mi lẹ̀ o. N tá ń gbàdúrà sí látijọ́ yìí, Ọlọ́run ti ní ó rí bẹ́ẹ̀ o. Ọ̀yá, ẹ send account details sí mi. Mo fi Ọlọ́run ọba tó ní mí, tó ní mí, tó ní tí ó níjọ́ tí ó kèmí nìkan nù sàárè, mo fi búra. Sunday náà ń gbọ́ báyìí. Èmi ò fàkáǹtì ránṣẹ́ sí dòní Ọlọ́run, mo sì jọ mọ̀ pé mi ò ṣiṣẹ́ owó fún un.
Ó fẹ́ ká láròyé.
Kódà ó tún fi ṣe message pé kí n send account details mi, mi send ẹ̀. Àgbà tí ò lómi nú ní máa ró worowóró.
Ẹni jáwé sẹ́.
Ibi tí mo bá ṣẹ́dé 42 years tí ó bá sówó lọ́wọ́ mi, ó yẹ kí n pa sí ọ̀hún tí kí n lọ rèé máa wá nǹkan mi ṣe. Gbogbo tí èèyàn fi sọ pé iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ gbé òun lọ́lọ́run ti kó sí i lọ́dọ̀. Bórè sí òfin gbámọ́, èyí tó ti fi òní lè parun. Ẹ má ta ẹrẹ̀ sí white tí Gani Adams wọ̀. Ẹ wo àwọn ọmọ kéékèèké kéékèèké, àwọn ọmọ tí wọn ò bí ẹlòmíì dá kó súnmọ́ bèbè ibi tí àrólé kẹwàá Gani Adams wà. Ẹ wò bí wọ́n ṣe ń drag bàbá ń bàbá. Ààrẹ Ọ̀nà Kakanfò lámọ̀ pé kábíyèsí Ọlọ́run.
Àìlè bá níjà. Olùjẹ́ wọn bí mi nílẹ̀ yìí.
Èmi èé torí owó fẹ́ràn èèyàn, mi èé torí owó tẹ̀lé èèyàn. Kọkùnrin olóòka kúsanrin tó kò ka pẹpẹyẹ sọ́wọ́ nǹkan lọ bí Gani Adams léèrè pé mo ti ṣe sóò fún lọ́fẹ̀ẹ́ tó pè mí, ó tún rán ìgè sí mi tó wá dúpẹ́ lọ́wọ́ mi pé òun rọ́wọ́ mi o, mo ṣeun o. Níbo ni wọ́n wà ńjọ́ náà? Ẹ jẹ́ kí n máa ṣàlàyé wípé bí Sunday ṣe ń gbìyànjú yìí, ẹ jẹ́ ká encourage ẹ̀, kárírù Sunday mẹ́fà mẹ́jọ, kárírù bá Gani Adams méjì mẹ́ta mẹ́rin.
Ẹ jẹ́ ká tú kẹ̀kẹ́ sílẹ̀.
Káwọn náà ó dìde. Ń bọ̀ lónìí, ń bọ̀ lọ́la. Ẹ rí i pé ọkọ́kọ́ dáwọ́ dúró ná lẹ́yìn pé ká máa retí àwọn tí wọ́n kó lọ. Gidigidi wọ́n dé o, wọ́n ń bọ̀, wọ́n dé o, wọ́n tún ti dé o, ẹ ti sùkúù o, wọ́n kíní kankan kan o, bíi kí wọ́n máa lọ kọ́ mọ́ ń sùkúù lọ́sàn. Tí gbogbo táà ń rí gbogbo ẹ̀ lórí Facebook, gbogbo ẹ̀ lọ́lọ́run ti ní kí ó kú òun bẹ̀. Àsìkò ìgbà lásán ìgbàlẹ̀ wò ìgbàlódò ìgbà ní tí òdèrè kókò nílé Ìlọrin. Ìdí tí mo fi wí bẹ́ẹ̀ rèé o, níjọ́ tí wọ́n ní kí àwọn èèyàn máa wá sọ ọ̀pá epo, wọn ò pé Sunday ńjọ́ náà ńgbà tí ò kàn án. Àsìkò tí Sunday tá a wà yìí, ọba jọba jẹ ọba wọn mú. Àwọn ìjọba òkè lọ́fàá lé IG lọ́wọ́. Èyí tí Sunday sì ń kórìn tó o bá rí ọ mọ̀ pé ọkọjá àrùn ẹkùn nìkan. Ọ̀dà ajá kí n sọ láńgbèjì tó gbọ́, torí mo mọ̀ pé ọkùnrin tó bú mi yẹn yóò láìkè egbòogi, yóò láìkè àjò. Ó gbọ́ bí babaláwo mi ṣe ń fẹnu re kífa. Kútẹ́lú ọdẹ mi ò pé wúkúdẹ́ fún ọdẹ mi ò pẹ́ fún. Ọ̀nà tààrà tí mo rìn tí mo báwọn àgbàlagbà pàdé, wọ́n ní dákunjọ́ jàre kí n fáwọn láṣàmú. Wọ́n jẹ́ ń gbabẹ̀ lọ toró ó kéré sí tí n bá ń ọ̀fẹ́ lọ́nú ẹ̀. Kò yí ọkùnrin tí ń sọ̀rọ̀ tí ń ṣépè ilé Sunday tí ń sọ̀rọ̀ sí mi. Tó bá yé dáadáa kò ní í ṣe bẹ́ẹ̀. Tó o bá di lọ́la, torí ilẹ̀ ṣú lálẹ́ yìí, wọn kì í dá ifá àrò ẹkùn, wọn èyí kì í lálẹ́. Wá babaláwo kan tó jíire tó o mọ̀ pọ̀ gbọ́fà lọ dáadáa. Wá lọ bá pé ifá wo ni wọ́n ń pè ní ìrù ẹkùn, pé kó kí ẹsẹ̀ méjì fún ọ ní tí wọ́n ń pè ní ìrù ẹkùn. Tó bá kí ẹsẹ̀ méjì fún ọ, gbogbo tó ń ṣe wọn ò ní ṣe.
Ibẹ̀ ló ti máa fẹnu rẹ gbolẹ̀ báyìí tó mọ̀ pé tó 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 fún un. Ọmọ pé fàkànní jẹ́rù ẹ̀kùn tí wọ́n bá dá fún yàn kò gbọ́dọ̀ mọ́rù bọ́njọ́ náà. Bọ́ bá lòun ọgbà màálù, bọ́ bá lòun ọgbà ẹ̀ ńlá, wọn ó fún un. Ẹni mo fi ní ọjẹ́lẹ̀ mọ́ o, tó bá di pé ilẹ̀ bá mọ́, kó o sì wówó, kó o ti wówó nú àkáǹtì rẹ̀, wọ́n tó kì í sí ọ. Ní wọ́n bá ti kì í sí ọ létí, ọmọ rúbọ rẹ o. Bọ́ bá lòun ọgbẹ́ ńlá, òun ọgbọ́ ńlá, òun ọgbà kinní kan, ọ̀rá o. Ìrú ẹkùn kì í ṣe fá kékeré. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Ẹ má fi Gani Adams, ẹ má fi wé Sunday, wọn ò jọra wọn. Bí Gani Adams ọba mọ̀ ọ́n, tí ọba tí gbìn ọba mọ̀ ọ́n jẹ, yóò ti kú sí jù látàyè Ọbásanjọ́. Wọn ò sínú sàwáwù, wọn sínú ẹgbẹ́. Ṣùgbọ́n gbà lásọ ìgbàlẹ̀wò ìgbàlódé eré kókò ńlẹ̀ Ìlọrin. Àwọn ànábì tẹ́ ẹ gbọ́ tá a máa kànú Kùránì àti Bíbélì yẹn, àwọn ànábì yẹn wọ́n dé, wọ́n dé, wọ́n dé, wọ́n dé. Níjọ́ tí Jòhánù Baptist onírìbọmi tí ń rèèní tí ò sí mọ́lẹ̀ oṣù rẹ̀, kò sí wòlíì rẹ̀. Níjọ́ tí Jésù dé, ó tẹríba fún un. Ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀. Ẹ jẹ́ n sójú òpó ìlẹ̀ kéèyàn bíi méjì mẹ́ta ó pè mí. Èyí tí Sunday tún ṣe òun la mú wá fún yín lálẹ́ yìí o. Ó ti lọ rèé, ó ti gba àwọn kan lẹ̀ ní Niger State o, àtìyá àtọmọ tí wọ́n gbé láti bí oṣù 11. Ẹ káalẹ́ o.
Alhaji.
Ẹ ṣeun.
Máa wí.
Mò ń gbọ́ yín.
Ajá yìí gbó kéyìn ẹ̀ ó yọ.
Àṣẹ o.
Alhaji máa wí.
Mò ń gbọ́.
Ọba kan yìí mọ́kọrin.
Ta ni sọ̀rọ̀ yìí?
Baálẹ̀ Sóyọ̀ọ́yè, baálẹ̀ àṣírò.
Ah, kábíyèsí o, kábíyèsí o, kára ó lé.
Ọlọ́ba ní jẹ́ bẹ́ẹ̀, ọlọ́ba ní jẹ́ bẹ́ẹ̀.
Kára ó lé o.
A dúpẹ́ pé Ọlọ́run ní ká tẹ̀gbọ́n ara lẹ̀. 1990 mo ti ń bá yín bọ̀. Nígbà tẹ́ wà ní 32 FM.
Ọ̀tán.
Tọ́nà sọ́bẹ̀ là ń lò ń gbà náà.
Eba.
Màá pè pè pè, gbogbo fóònù mi ni ó gbóná, kò ní wọlé.
Bẹ́ẹ̀ ni, èrò pọ̀ lórí ẹ̀ ni.
Èrò pọ̀ lórí ẹ̀ ni. Níjẹjọ náà ó tún ṣẹlẹ̀ sí níbẹ̀. Torí station tẹ́ wà yìí.
Eba.
Tẹ́ bá sọ fún bàbá ṣe bí ọba pé baálẹ̀ Sóyọ̀ọ́yè olówó làgbà, ẹ̀rìn ló máa rí.
Ọkọ̀ ọdún yìí èyí ṣàìmọ̀ fọlọ́kọ, olóko èyí ṣàìmọ̀ òdú.
Bẹ́ẹ̀ ni.
Mo rí yín, mo yọ̀.
Àrèmí àrí mo yọ o. So ní crossover kan lọ́dọ̀ bàbá ṣe bí ọba.
Eba.
Ọ̀dọ̀ bàbá ṣe bí ọba tá a ṣe yí wá 1,000 note. Iye tẹ́ ẹ̀ nájọ́ náà ní cross night àjọ wà ń bẹ̀ ni.
Ah, àwọn kan máa ń bú mi pé mo lè jẹ̀ tí ọmọ pé alátẹnujẹ ni mí.
So nípa èdè ilé ẹ mọ tí mo fi láìkì yín pọ̀.
Ọkùnrin ọmọ Ọkùnrin ọmọ mi dáadáa.
Ẹ mọ tí mo fi láìkì yín pọ̀.
Èmi mọ̀ ti sọ̀rọ̀ tí mo kan owó ń tèmi.
Ní tí mo fi láìkì yín pọ̀ ni pé oríkì wa tó jọ mọ́ra wọn.
Ah, kábíyèsí ọ̀dọ́.
Torọ́ máa wí kóńkó kọ́lọ́rọ̀ lè gbọ́ nìyí.
Awí kóńkó kọ́lọ́rọ̀ Tọ́lọ́rọ̀ bá gbọ́, kí ni bàbá ọlọ́rọ̀ ó ṣe?
Kóńkó kọ́lọ́rọ̀ lè gbọ́. Kí ni ó ṣe? Aláàjì.
Eba.
Ẹ ní sì Ẹ ní sì sọ.
Àṣẹ o. Àṣẹ o.
Adùnkàn àdùnkàn lóyún ń dùn.
Àṣẹ.
Ayé ò ní kọ́ wọn ẹnu yín.
Àmì àṣẹ o.
Adùnkàn àdùnkàn lọmí tí mi sì ń dùn.
Àṣẹ o.
Àtọmọdé àtàgbà wọn máa fẹ́ tí yín.
Agbó àtọ yín.
Bẹ́ẹ̀ náà tí ń fẹ́ tọmọ aráyé làmọ aráyé náà ó máa fẹ́ tí yín.
Agbó àtọ Àṣẹ o.
Yóò rí bẹ́ẹ̀. Yóò ṣẹ bẹ́ẹ̀.
Àṣẹ o.
Ó dàárọ̀.
Bàjọ́ra pa mọ́ra ni.
08033319700.
Orí ọ̀gbọ́dọ̀.
3 3 19 700. Ẹ káalẹ́ o, ẹ káalẹ́ o.
Ẹ mà ká alẹ́ bá mi.
Ẹ ṣeun.
Ẹ mọ̀ pé ètò Ọmọ ní ẹlẹ́yìn kò ní í ṣe.
Ètò ni o. Ọlọ́run ló ní.
Ẹ máa mọ̀ ọ́n sọ ní lágbọ́ Ọlọ́run.
Àṣẹ o.
Ayé ò ní kọ ohun yín lágbọ́ Ọlọ́run.
Ǹjẹ́ mo sọ nǹkan kan tí Ǹjẹ́ mo sọ nǹkan
Orúkọ mi ní Ọlájí Adéjàre, Ọlọ́run ló mìíràn rè láti mọ̀ rè pé.
Ǹjẹ́ mo sọ nǹkan kan tó yẹ kí èèyàn bú mi sí lórí ètò yìí?
Àà, ó ti yẹ kẹ́ ẹ sọ́lẹ̀ ń sọ
Àwọn àwọn tó jẹ ètò rẹ, àwọn tí wọ́n jẹ̀bù, ẹ jẹ́ wọn mọ̀ bọ̀.
Bọ́lá wọn ṣàánú ni àwọn èèyàn wọn ò lè fẹ́ fẹ́yàn tán, wọ́n lè mọ̀ wọ́n ní wọn ò sì lè kọjá gbọ́n ti wa.
Àbí o.
Ẹ̀kú ètò òní rẹ̀ nígbàgbọ́ Ọlọ́run.
Ẹ ṣeun, mo dúpẹ́, mo dúpẹ́.
Ẹ máa mọ̀ ọ́n ṣe.
08033319700, 08033319700. Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sá, Sẹ́ríkì ní sọ̀rọ̀ láti ìlú Ìlọra.
Ẹ jèrè.
Mo kí yẹn kú ètò.
Ètò nu Ọlọ́run ló ní.
Kẹ́ni gẹ́gẹ́ bí ibẹ̀ tí kọ́kọ́ bẹ̀rẹ̀ ètò náà ni wípé ọ̀tá ẹni èkó òtù ọ̀yà. Ẹ̀yin yàtọ̀ nínú gbogbo àwọn tí wọ́n ń sọ rádaràda lọ́rọ̀ ọ̀hún.
Ọ̀tán.
Ẹ̀yin ẹ sáfi wọn lọ́fọ̀ọ́ lọ, ẹ̀jọ̀ dá wọn fọ́lọ́.
Ọ̀tán.
Ìfẹ́ wí náà ti tó.
Ó ti tán, ọ̀tán.
Tó dára.
080, àwọn kan jẹ ẹ̀bùn lọ́sẹ̀ tó kọjá, ẹ jẹ́ wọn wọlé.
Ó ti wọlé. Hello.
Ẹ̀lú, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́, olóòtú.
Ẹ ṣeun.
Ọmọ tó ń sọ̀rọ̀ yẹn, orí ẹ̀ ò pé ni.
Ah, ẹ mọ̀ bù yẹn, ẹ mọ̀ bù yẹn, ẹ mọ̀ èmi kò bú.
Láti ẹ̀jìnà fẹ́ bàbá ti rí fíìmù Sunday Igboho ní 2011.
Bẹ́ẹ̀ ni.
Láyé Ládọjà ní Ṣàngó.
Ọ̀tán, ọ̀tán. Ẹ̀lú, ẹ káalẹ́ o.
Hello, ọ̀nkú mi, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ o. Níbo lẹ ti ń pè yìí?
Láti United Kingdom ní o.
Láti bo?
Láti UK ní o, láti United Kingdom.
Láti Amẹ́ríkà, ẹ ṣeun.
Láti London, láti London ní o.
Ah, láti London, UK, bó ṣe bẹ́ẹ̀ ní US.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, ẹ ṣeun.
Ẹ kú ètò.
Àdúpẹ́, ẹ̀ ń gbádùn rẹ̀ bọ̀.
À ń gbádùn ẹ̀ o, à ń gbádùn ẹ̀ o. À ń gbádùn prógámù yìí dáadáa.
Olúwa ṣeun. Olúwa ṣeun, ẹ ṣe púpọ̀ o, àdúrà yín ó gbà.
Ẹni tí ẹ sọ̀rọ̀ ẹ̀ tó ń ṣe ẹnu ẹ̀ wọ́yọ̀wọ̀yọ̀.
Ẹ lórí kinní un.
Ẹ ti bá wí, ẹni tí ó dẹ̀ fẹ́ mú yín gún ẹni yẹn náà, ó ti gbọ́ prógámù yín.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n ti pè é, wọ́n ti jáwé ọmọ máa gbé létí pé ẹ̀ ṣe ẹni tí ó lè máa wọwọ́ sí lára.
Ọ̀tán, ọ̀tán. Ẹ
Wọ́n ti pè, wọ́n bá sọ̀rọ̀ sá.
Inú mi ó dùn, inú mi ó dùn. Èmi àti èmi àti Ààrẹ Ọ̀nà Kakanfò àìsọ níjà, a sì fẹ́ràn ara wa pọ̀.
Ẹ kú ètò. Àwa àbúrò yín láti ìlú Ìbàdàn ni o.
Ẹ ṣeun, mo dúpẹ́ o. Ẹ ló, ẹ káalẹ́ o, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ o.
Gani Afis ni látọ̀yọ́ Aláàfin.
Ẹ ṣeun, gbogbo Ọ̀yọ́
Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ó jẹ́ orí bẹ́ẹ̀.
Àmín, àmín.
Táwa máa yọ̀ ńjọ́ mẹ́jọ báyìí pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba.
Àmín, àmín, àmín.
Ẹ kú ètò.
Àmín.
Ẹ mọ̀ rí sọ.
Àmín.
Ẹ pẹ́ bí pẹ́pẹ́ ṣe pẹ́. Ẹ wà gbóyè délé.
Àmín o. Àmín o.
Alájà Àdìsá, ẹ ṣeun, ẹ ṣé, mo ń dúpẹ́.
Akọ́láwọlé alágbèrè tó bá gbé tó bá yè, ẹ jẹ́ kí ẹ ṣeun. Èèyàn ló gbé tí ò lè gbé. Ẹ ló, ẹ káalẹ́ o, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́, bàbá.
Náà.
Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Dáúdà láti bẹ̀rù ká aka Òsì Oyẹmí.
Òsì òní yèmí náà, òsì òní yẹ èmi náà.
Kò yẹ kọ́rọ̀ ọmọ àlè Ìbàdàn lọ̀rọ̀ mọ́ bálákọ.
Bẹ́ẹ̀ ni.
Wàlá, inú mi dùn pẹ̀lú gbogbo èsì ẹ̀ náà lẹ́ti fún un. Èsì ẹ̀ náà lẹ́ti fún un.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Mo fọlọ́wọ́ bá búra, eégún mo fi wí kínní. Àárín 30 years sísìn, ibi tẹ́ ẹ ti dé, kò lè dé bẹ́ẹ̀. Mẹ́jà tara wa jẹ, èsì ọ̀rọ̀ ẹ̀ náà nù.
Ẹja sẹ́kọ̀.
Adúrú bẹ́ẹ̀ ní ṣe
Ẹja sọ́kò, ẹja sọ́kò díbẹ̀ ń, ẹja sọ́kò díbẹ̀ ń.
Òtítọ́lẹ̀.
Téèyàn bá tú àwọn èèyàn lẹ̀, wọ́n fẹ́ máa bẹ́ èébú, kò sì dáa. Ẹ̀ ló, ẹ káalẹ́ o.
Bàbá, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́, gbogbo ilé kọ́.
Olódó ni o.
Ẹ ṣeun.
Àlàáfíà la wà. Ẹ máa wà ní o. Ẹ máa sọ ní ìrìn tán láíláí o.
Àmín Ọlọ́run. Àmín Ọlọ́run.
Sùúrù làgbàlagbà máa ṣe, bàbá wa. Ẹ pẹ̀ fún wa o. Nínú gbogbo pìrìsẹ́ńtà nígbàdàn yìí lẹ́ni àkọ́kọ́ tí wọ́n máa háìbọ̀.
Ọ̀tán.
Kò lè sọ.
Ṣúgà já.
Nílẹ̀ wà lókè ìmọ̀kó 2414502. Code number Àbàdàn tẹ́nìkan fi síwájú.
Ọ̀dà.
Báwo lè fóònù ìgbà yẹn?
Ọ̀dà, ẹja ṣe báyìí. Bó o ṣe jẹ́rìí mi mọ́ bọ̀ ńjọ́ mẹ́jọ. Ẹ bá ń kọ́kọ́ rẹ̀ ẹ lẹ̀. Ẹ bá ń kọ́kọ́ rẹ̀ ẹ lẹ̀. Gbogbo nǹkan tẹ́nu jẹ lọ́wọ́ àgbà ńjọ́ mẹ́jọ. Ọgbẹ̀wà, ọgbà ráìsì, ọgbà gàrí. Ó sì tún gbowó. Àmín Ọlọ́run. Kí ló kọ? Kí ló kọ yín?
Adépọ̀jù Dàsọ́lá láti Olódó.
Adépọ̀jù Dásọ́lá látòlódó.
Àjọ̀dún.
Ire ọmọ o.
Adépọ̀jù Dásọ́lá látòlódó ńjọ́ 8 yóò wá gbẹ̀bùn. Hello somebody, ẹ káalẹ́ o.
Ẹ̀mí ẹ̀ka lẹ́sà.
Ẹ káalẹ́ o.
Yes sir. Orúkọ mi Làlímọ̀ látọ̀yọ́.
Àlímọ́tù látọ̀yọ́, gbogbo Ọ̀yọ́ máa láàfin kọ́.
Àwa dáadáa sà.
Ẹ ṣeun.
Àwa dáadáa sà. Bàbá ẹ dákun, ẹwẹ́ ẹ mọ́ bínú.
Ah, ìbínú ìbínú kẹ Ọmọ èké ní í ṣe.
Ọmọdé ní í ṣe wọ́n ni tí ò bá jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ́ bínú. Ìṣẹ́ pẹ̀ fún wa èmi sì
Àmì Ọlọ́run, mo dúpẹ́.
Yes sir.
Ẹ̀wẹ̀ gàdí ìpìlẹ̀ nu wa. Ìlọrin máa ń pèlè tẹnu kọ́ rárá. Ẹ̀wẹ̀ gàdí ìpìlẹ̀.
Hello somebody, ẹ káalẹ́ o.
Bá mi fọ́lọ́ olú.
Ẹ ṣeun.
Ẹ ní dá.
Àmì o.
Bẹ́ẹ̀ rí àwọn kan bá a ṣe máa gbọ́ yín nìkan. Inú àwọn kan yìí dùn. Èmi ti rẹ́ nìkan tó sọ fún mi wípé tó kún gbọ́ ìná àgúnmọ́ tó rí bẹ́ẹ̀.
Ah, wọ́n ti sọ bẹ́ẹ̀ fún yín.
Wà lábẹ́lẹ́ mo ní.
Máa bọ̀ ọjọ́ 8 fún tó sọ inú ti bí mi, máa bọ̀ wá gbẹ̀bùn ọjọ́ 8. Kí ló kọ rẹ?
Wàhídì.
Wàhídì.
Ọ̀làdìmẹ́jì.
Wàhídì Ọ̀làdìmẹ́jì, ẹ kọ́kọ́ rẹ̀ lẹ̀.
Látàmúlòkó.
Ọ̀yá, máa bọ̀ ọjọ́ 8 kọ́ wá gba gbogbo ntẹ́nu máa jẹ ráìsì, ẹ̀wà, gààrí àtowó. Ah, wọ́n ní kí ló ń gbọ́n bẹ̀kẹ̀? Ọ̀ sọ pé lólùfẹ́ rẹ ni.
Ah, mo ní kọ́ ló lóòtù.
Máa bọ̀ ọjọ́ 8, sọ ọmọ bíi star wàyí Ìrì FM.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́, máa bọ̀.
Wàhídì Ọ̀làdìmẹ́jì.
Mo ṣe ẹ sì ju àánú ẹgbẹ́ tiwa o. Kẹjẹ.
08033319700. Ẹ káalẹ́ o.
Bàbá mi, ẹ káalẹ́ o.
Ó ìyá wa.
Owó, ẹ káalẹ́ sà.
Ẹ ṣeun.
Ẹ kú ètò.
Àwa ẹ, Ọlọ́run ló ní.
Ẹ má bínú. Ẹ̀gbọ́n.
Mi ò bínú.
Wọ́n náà jù wọ́n ò ṣe é wí lẹ́jọ́. Ìjà lára ò tán bọ̀rọ̀. Àjùlọ yẹn náà lè bí ọ̀nà. Gíga gíga, ibi gíga gíga lẹ́sìn máa lọ.
Àmì, ìyá wa.
Agbára Ọlọ́run. Ẹ̀mí yín ó gùn.
Ìyá mi, níbo lẹ ti ń pè iná?
Láti rán lédè oníyanrìn ní Fátímà nínú.
Ẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ̀mí yín ó gùn o.
Náà lè ń dé oníyanrìn sẹ́ẹ̀lẹ̀ ẹlẹ́rẹ́ nìkan tí ó wà á bá yín gbẹ̀bùn ńjọ́ 8, torí mo rí i pé Àgbàlagbà ọmọ nìyí.
Ń wà á máa wá. Mo ti gbẹ̀bùn 10,000 lọ́wọ́ yín náà rí.
Ọ̀dà, ẹ̀ tún gbowó, ẹ̀ tún gba ráìsì, ẹ̀ tún gba gààrí, ẹ̀ tún gbẹ̀wà níjọ́ 8.
Ẹ pẹ́ fún wa.
Ẹ bá ń kọ́kọ́ yín lẹ̀, ẹ bá ń kọ́kọ́ yín lẹ̀.
Fátímà Aminu.
Fatima Aminu látòníyanrìn. Ẹ ṣeun.
Agbára Ọlọ́run ẹ.
Ẹni ayé ń fẹ́. Aráyé ò ní kọ̀ fún ẹ. Ẹni ayé ń fẹ́. Aráyé ò ní kọ̀ fún ẹ. Kẹ́yìn máa dọ̀la rẹ̀ yín. Bọ́lá ń bá fẹ́.
Zero. Hello, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Gbogbo lé ń kọ́ o.
Àdúpẹ́ sà. Àdúpẹ́ tí mo kọ́ ní.
Mi gbọ́ o.
Mo dúpẹ́ tí wọ́n kọ́ ní o láti máa lọ́kọ̀ fà.
Ọlọ́run ṣeun, àmọ́ rí bẹ́ẹ̀. Níbo lẹ ti ń pè?
Látẹ̀gbẹ́dá.
Látẹ̀gbẹ́dá. Ẹ̀yin náà tún wáá fi kàràmọ̀ kún díẹ̀, ìrẹsì sì ti tán lẹ̀, àtẹ̀wà. Bẹ́ẹ̀ ṣe á ọ̀dẹ̀ dùn mí o, bẹ́ẹ̀ ṣe á dé, bẹ́ẹ̀ ṣe wá ṣe yìí, ìrẹsì àtẹ̀wà ó ti tán lẹ̀ báyìí.
Náà.
Aláwùrà.
33319700, 08033319700. Ẹ káalẹ́ o.
Káalẹ́ sà.
Gbogbo lé ń kọ́ o.
Wọ́n wá sà ṣẹ́gun láti jí òun.
Ẹ ṣeun. Ẹ̀hẹ́n, látọ̀rẹ́ méjì.
Sánú ayé ló gbọ́ Ọlọ́run.
Àmì Ọlọ́run, àmì, àmì.
Lọ́wọ́ Ọlọ́run ọba.
Ẹ ṣe.
Àti ń gbọ́ ohun yín ọmọ àjùmọ̀ sí ayé náà.
Àmìnà.
Ó dàárọ̀ sà.
Ó dàárọ̀.
Ẹ̀bẹ̀ là ń bó Olúwa ọba o. Ẹ̀bẹ̀.
Ọ̀yá, ẹ jẹ́ ń tú kẹ̀kẹ́ ètò, ẹ jẹ́ káwọn èèyàn ó mú nọ́mbà kí wọ́n jẹ̀bùn. Hello somebody, ẹ káalẹ́ o.
Hello sir.
Níbo lẹ ti ń pè yìí?
Lá.
Níbo lẹ ti ń pè? 08033319700. Ẹ káalẹ́ o.
Hello, ẹ káalẹ́ sà.
Níbo lẹ ti ń pè yìí?
Láti Ṣáṣá ni sà.
Ẹ dárúkọ Olúbàdàn mẹ́ta tó ti jẹ́ ńbàdàn tó lókìkí. Olúbàdàn tó lókìkí mẹ́ta.
Bàbá Balógun Àlìwò.
Ó de ní bàbá.
Bàbá Ògúndípẹ̀.
Ó di méjì.
Olóyèdè Àsáǹkẹ́.
Bàbá Olóyèdè Àsáǹkẹ́, ó di mẹ́ta. Ó ti jẹ́ 10,000. Sọ fẹ́ tẹ̀ wájú.
Àti bàbá.
Sọ fẹ́ tẹ̀ síwájú. Ó o.
Mẹ́ta ti dàgbà, mẹ́ta ti dàgbà.
Ó ti jẹ́ 10,000 báwọn. Sọ tún fẹ́ tẹ̀ wájú ká tún mú sí.
Alihamdulilayi.
Ó lè jọ 100,000, ó lè jọ 100,000, owó wà nílẹ̀ o.
10,000 ìdá 10,000 ti tó.
Ẹ máa bọ̀ ọjọ́ 8 kọ́ wàá gbà. Kí ló kọ rẹ?
Latifatu Moshood láti Ṣáṣá.
Latifatu
Moshood.
Moshood láti Ṣáṣá. Máa bọ̀ wá gbà.
Bẹ́ẹ̀ni sà.
Máa bọ̀ wá gbà ọjọ́ 8.
Bíbí ń bọ́lá bá lọ sóde o.
Akọ́láwọlé Olóòtú ọmọ àdábánijà. Ẹ ló, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ o.
Ẹ ló, ta ló ń pè yìí? Ń bolẹ̀ tí ń pè?
Aládọ̀jọ́ tẹ̀lé láti oyógun, mo ti pè é tẹ́lẹ̀ náà lẹ́ẹ̀kan.
Mi ò gbọ́.
Àdúrà mo tẹ̀ wá fẹ́, àdúrà mo fẹ́ ṣe fún yín.
Àdúà.
Lágbára Ọlọ́run, ẹ borí àwọn ọ̀tá yín o.
Àmì. Sẹ́yìn lẹ̀ ń gbégún àtìpàkọ́ ni?
Ẹni ká.
Sẹ́yìn lẹ̀ ń gbégún àtìpàkọ́ onímọ̀ ṣàdúrà oríṣiríṣi bá.
Aláṣẹ èmi gbé o.
Ẹ ṣeun.
Ọmọ Ọlọ́run Jésù ọba rẹ Ọládẹ̀jọ́ tó tẹ̀ fún yín o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ̀mí yín ó gùn o.
Àmín, àmín.
Olúwa wà pẹ̀lú yín o.
Ẹ ṣeun. Ẹ dákọ ní tíátà, ẹ dákọ ní tíátà márùn tó lókìkí, kẹ́ ẹ máa bọ̀ agbowó, kẹ́ ẹ wá gba ráìsì, kẹ́ ẹ wá gba ẹ̀wà, kẹ́ ẹ wá gba gàrí.
Bàbá Sàlá.
Bàbá Sàlá, ó de ní.
Túndé Kọ̀sọ́kọ́.
Ó di méjì, ó lókìkí.
Bàbá wa Lúwẹ̀.
Ó di mẹ́ta, ó lókìkí. Kí ló kọ Alúwẹ̀?
Yẹ ó tiẹ̀ ti gbàgbé orúkọ.
Ọmọ kọ Alúwẹ̀, ọmọ jòwó rẹ̀ ó jò ń dì.
Ẹ má bínú, ẹ jẹ́ ẹ sábà pé bàbá Lúwẹ̀ ta.
Dákọ̀ǹtọ́ ọba mọ́ kọ rẹ̀. Sunday Ọmọbọ́lá ńlẹ̀ lálúwẹ̀ jẹ́. Dákọ̀ǹtọ́ ọba mọ́ kọ rẹ̀.
Bọ́lá ní Alúwẹ̀.
Ọ̀ya, dákọ̀ mí. Àyìnyẹn máa ń járáǹkì owó ni o. Owó rẹ ti kú 5,000. Owó rẹ kú.
Ẹ má jẹ ọjà o.
Ọ̀ya.
Pápá mi lórí.
Ó ti sa ọ̀dà, pè mí padà tó o bá rántí.
Àdìsá mi fẹ́ mọ̀ sí o.
Akọ́láwọlé Olóòtú ọmọ àdábánijà. Àsìkò tó kù péréte yìí, ẹ̀bùn láàfin jẹ 08033319700. Ẹ̀ka alẹ́ o.
Bí ọlọ́jà kò nílẹ̀ rú lọ ní ẹ má gbọ́ àdúrà.
Ẹ̀ ló, ẹ̀ka alẹ́ o.
Ẹlẹ́kalẹ́.
Ẹ̀ka alẹ́, mo lẹ ti ń pè yìí?
Látòlódò ni.
Látòlódó.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákọ̀ àwọn àdúgbò tó lókìkí márùn-ún Ìbàdàn kẹ́ wàá gbẹ̀bùn níjọ́ Sunday tí ń bọ̀.
Bẹ̀rẹ̀.
Bẹ̀rẹ̀, ó de ní.
Ògùnpa.
Ó di méjì.
Òjé.
Ó di mẹ́ta.
Ìdí Arere.
Ó di mẹ́rin.
Bódìjà.
Ó di márùn. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ ti jẹ ẹ ti kọ́kọ́ jẹ 5,000, ẹ jẹ gàrí, ẹ jẹ ráìsì, ẹ sì jẹ wà.
Ẹ ṣé o.
Ṣé ẹ fẹ́ tẹ̀ wájú? Ẹ lè jẹ 100,000 o tẹ́ ẹ bá fẹ́ tẹ̀ wájú o.
Ṣé ẹ ní já mi sí jìǹbá àgbà mọ́?
Mi ò ní já yín, mi ò ní já yín jù lẹ̀. Ọ̀ya, ẹ tẹ̀ wájú, ẹ tún mú nọ́mbà mi.
Ẹ nọ́mbà 5.
Nọ́mbà 5 sọ wípé ká ẹ dárúkọ àwọn eléré oníjùjú márùn-ún tí wọ́n lókìkí.
Eléré oníjùjù.
Eléré oníjùjú.
Fẹ́mi Sólà.
Yẹ̀ẹ́ sóde ní. Ẹ pàtẹ́wọ́ fúnra. Ah, ìyá yìí, ṣé ẹ máa lọ patí ni?
Yínká Ayéfẹ́lẹ́.
Ó di méjì. Ìwọ ìyá yìí, ìwọ ìyá yìí, ó di méjì. Ah, ẹ wàá rántí oníjùjú mọ́. 5,000 owó rẹ ń lọ, ọ ń lọ nù o. O ti fi ta tẹ́tẹ́.
Adégbòdù, Adégbòdù.
Ó di mẹ́ta, ó di mẹ́ta.
Adégbòdù.
Ó di mẹ́ta, ó kù méjì, ó kù méjì.
Kọ́lá Best.
Kọ́lá Best, ó di mẹ́rin. Wọ́n ń sọ fún ọ ní ìwọ ìyá yìí.
Wọ́n sọ fún mi o, wọ́n sọ fún mi, kò sẹ́sẹ́ kan lẹ́gbẹ̀ẹ́ mi.
Ọ̀ya, ta tún lẹ̀ lẹ́ẹ̀karùn-ún? Ta lẹ̀ lẹ́ẹ̀karùn-ún? Ta lẹ̀ lẹ́ẹ̀karùn-ún?
Ẹ rí i pé mo try, àgbàlagbà ni ọmọ ní mí.
Ọmọ ọdún mélòó ni yín?
Mo ti lọ 60 o.
60 ọdún. Ẹ ìwà làgbàlagbà, ẹ̀gbọ́n ọ̀gbá àbúrò òjò lè ní yín. Èmi tí mò ń bi yín náà, èmi náà sọ méke.
Mo mọ̀ pé ìsọ méke àti pé mo try báwo lè àwọn olórin.
Ọ̀dà, n ó fi 5,000 sí ẹ gbà tán. Ẹ gbà 10,000 níjọ́ mẹ́jọ, ẹ bá ń kọ́lẹ̀ 10,000 fún.
Ẹ ṣé o.
Kí ló kọ yín?
Ẹ ṣe pẹ̀ fún wa o. Fatima Rasaki látòlódó.
Fatima Rasaki látòlódó. Wọ́n jẹ ráìsì, wọ́n jẹ ẹ̀wà, wọ́n jẹ ẹ̀wà, ráìsì àti gàrí àti 10,000.
Ẹ ṣé o.
08033919700. Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ o, gbogbo lé ń kọ́ o.
Yes, sir.
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Èmi náà fẹ́ jẹ̀bù ni sà.
Ẹ ó yá, ẹ mú nọ́mbà kẹjẹ̀bùn.
Nọ́mbà 3.
Nọ́mbà 3 sọ wípé ká ẹ dákọ̀ àwọn abẹ̀sẹ̀kù bí òjò tó lókìkí mẹ́ta tẹ́ ẹ mọ̀. Àwọn abẹ̀sẹ̀kù bí òjò mẹ́ta. Ẹ ó ti já yeyeyeye. Ọ̀dà kẹ́ni igun lọ́kì ẹ̀ ẹ̀lú ẹ̀ káalẹ́ o.
Ìpè ní ìpè ń jápè. Ẹ káalẹ́, níbo lẹ ti ń pè? Níbo lẹ ti ń pè?
Ìyálóde ni láti lè gbọ́n.
Ọ̀ya, ẹ dákun abẹ̀sẹ̀ kù bí òjò mẹ́ta tẹ́ ẹ mọ̀ tó lókìkí.
Mi mọ ẹlẹ́sẹ̀ kankan sà.
Ẹ mẹ́lẹ́sẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Oní wrestling ńkọ́?
Mi mọ àbí àwọn olórin ni mo lè mọ̀.
Ah, ẹ mọ ẹlẹ́sẹ̀, ẹ mú wrestling, ẹ jẹ́ lòmí ọ wọlé.
Bẹ́ẹ̀ ni sà.
08033319700. Ọ̀ya, ẹ gbé kánmọ́kánmọ́. Ẹ̀lú, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́.
Gbogbo ilé ńkọ́ o?
Ọ wà o.
Ẹ ṣeun. Kí ló kọ yín?
Jẹ́bùn ni o.
Kí ló kọ yín? Bó lẹ ti fẹ́? Níbo lẹ
Àyìndé ni mi o. Àyìndé ni mi láti olódó.
Látòlódó. Ah, gbogbo ẹ̀bùn olódó lẹ, gbogbo ẹ̀bùn lọ, ẹ kúrò ńbẹ̀. Àwọn èèyàn bíi mẹ́ta ti jẹ látòlódó. Ọ̀yá, ẹ̀lú, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sà o.
Ẹ ṣeun. Níbo lẹ ti ń pè? Níbo lẹ ti ń pè?
Látọ̀rẹ́ méjì ni o.
Látọ̀rẹ́ méjì àgúgù.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákọ̀ fújì márùn-ún tó lókìkí, kẹ́ ẹ máa sáré tètè bọ̀ níjọ́ 8 wá gba owó àti Onífújì márùn-ún tó lókìkí.
Kí lẹ sọ sà? Saheed Òṣùpá.
Ó de ní ẹkọrin rẹ̀ díẹ̀ kí n gbọ́.
Káyé sọ pé olórí olórí ò dáa.
Ọ̀tàn.
Wọ́n tún sọ pé olórí olórí ò dáa.
Ọ̀tàn, mo ti ó tilẹ̀ Ó tilẹ̀ ti tó. Èwo tún ni?
Pasuma, Wàsíù Àlàbí.
Ọ̀yá, Ẹ kọrin Pasuma kí n gbọ́.
Àlàbí ọjọ́ yẹn máa rè o, Pasuma.
Ọ̀tàn.
Ṣé wọ́n láti wọ́n ti
Ṣúgà ti já mọ́, ṣúgà ti já mọ́ ọ lọ́wọ́, ẹgbẹ́ yùn sẹ́gbẹ̀ẹ́. Ẹlẹ́kẹta ń kọ́?
Táyé Kọrẹ́ǹsì.
Ọ̀tàn. Ìwọ ọ̀yá yìí, àbọ̀ ọmọ lọ patí ni, gbogbo nǹkan yìí lọ mọ̀ tó ti mọ gbogbo wọn lórí. Ẹlẹ́kẹrin ńkọ́? Ta lẹ̀kẹrin?
Màláìkà.
Ah, ó tún mọ mọ̀lá náà tó tún gbá mọ̀lá.
Mo ń gbọ́ màlá o.
Ọ̀ya, ọ̀ya, ju mọ̀lá kan fún mi kí n gbọ́.
Epo àkàrà ló sọ́jà bí o ayé gbọ́ màlá o.
Ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, ee àṣẹ àṣàyànnú mo gbà lálejò.